Ọjọ́ bí o, ó ti sẹ́ sẹ́ sẹ́. Films Cash, ó ti sẹ́. Mo ní pé ọmọ ọlọ́jọ́ bí o, ó ti sẹ́ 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 sẹ́. Ìtùnú o, ó ti sẹ́ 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 sẹ́. Happy birthday to you, Films Cash Comedian. Ó pọ̀, ẹ sáà máa subscribe sí lórí YouTube, Instagram, Films Cash Comedian TV. Ó pọ̀, ọmọ ọlọ́jọ́ bí, ìtùnú lẹ̀ wó yẹ wo. Mo kí ẹ kó kọjọ́ bí èní, ó ti ṣe dín, ó tún ṣèmí tọmọtọmọ ní ìró orógbó náà ní bà sí orógbó. Ìtùnú Films Cash, ò ní fẹlẹ́ ìṣàṣemọ́ láṣẹ Elédùmarè. Alára Comedy náà ló ní kíkí ẹ, gbogbo ẹgbẹ́ náà ló tún ní kíkí ẹ pé o kú ọjọ́ bí èní. Àǹfààní rèé o, bóyá ẹ fẹ́ lẹ tiles sílé yín ni, ẹ máa bọ̀ lọ́dọ̀ Ìtùnú Films Cash Comedy, òun lẹ tiles lóríṣiríṣi. Bóyá ẹ fẹ́ ṣe frame ni, ẹ tún máa ṣe kí ni, ẹ máa bọ̀. Bóyá ẹ fẹ́ ṣe birthday skit, ẹ máa bọ̀. Ọmọ ọlọ́jọ́ bí, ìgbà ọdún ọdún kan ni o, long life and prosperity, nínú owó, nínú ọlá, nínú àlàáfíà. Films Cash Comedian TV lórí YouTube, happy birthday to you.